Question seven. Is this a political issue? Wọ́n dáhùn ẹ̀ pé the Circular Road Corridor development is a long-term infrastructure project that has spanned multiple administrations since 2005. It is not a partisan initiative but part of the state government's commitment to building a sustainable and investor-ready Ibadan in line with the approved master plan 2007, 2017. So gbogbo yẹn. Oh, àwọn ìbéèrè pé ṣé ó lọ́wọ́ òṣèlú nínú? Wọ́n ní kò ní ọwọ́ òṣèlú nínú. It's just a ó wà in line with the approved master plan 2017, ìyẹn tí wọ́n yà fún Oyo State, tí wọ́n yà fún Ìbàdàn. Question eight: what happens after this phase? Once the corridor is established, it will be open to investors under a public-private partnership model, creating light industrial clusters, logistics hubs, housing estates, and service zones. These developments will boost employment, increase local economic activity, and enhance property values in adjoining communities. Lára àwọn àǹfààní tó máa ṣe nìyẹn wípé what happens after this phase, tó máa parí ẹ̀ tán, kí ni nǹkan tó kù, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ náà sọ gbogbo ẹjọ́ tán rò yẹn ṣá. Now this development will boost employment, increase local economic activity, and enhance property values in adjoining communities. So ìwọ tó bá ní ẹgbọ́n tó ń sọ ní báyìí and ẹ jẹ́ kí n tó kálẹ̀ kẹ́lẹ́ gbọ́ dáadáa o. What happens after this phase? Wọ́n bi ìjọba sọ yìí pé once the corridor is established, pé táwọn bá ti establish corridor yìí tán, pé táwọn ti establish corridor yìí tán, it will be open to investors under a public-private partnership model, creating light industrial clusters, logistics hubs, housing estates, and service zones. This development, which means pé which this development yìí, this development of Ibadan Circular Road, it will boost employment, increase local economic activity, and enhance property values in adjoining communities. So gbogbo àdúgbò tí Circular Road gbà yẹn, ìwọ tó bá nílẹ̀ ńbẹ̀, it will boost the property values. So ìwọ tó bá nílẹ̀ ńbẹ̀, ó ti wà lówó báyìí. Question nine: What should residents do? Ìbéèrè. Ìjọba fèsì pé residents are encouraged to verify property claims during compensation exercises. Verify property claims. Avoid new construction within marked corridor. Avoid new construction within the marked corridor. Engage peacefully through official channels for clarification or documentation. Question 10. Is the corridor being implemented beyond the 150-meter setback in built-up communities? Question 9, wọ́n ní, is the corridor being implemented? Is the corridor being implemented beyond the 150-meter setback in built-up communities? Like àwọn àdúgbò tó yẹ wípé after this 150 meters, 75 for road, 75 for service and safety yẹn, ṣé corridor yẹn ṣó wà implemented láwọn setback tó wá kù tó jẹ́ pé àwọn yẹn ti wá kọ́ ilé sí i? Ṣé corridor yẹn ṣó wà implemented lórí àwọn àdúgbò yìí tẹ́pọ́n ti kọ́lé sí yìí after 150 meter from the center of the road? Wọ́n wá dá wọn ní no. In built up residential areas, ìjọba sọ wípé in built up residential areas, like àwọn tó bá fall sínú 150 meters yìí, wọ́n ní no. In built up residential areas, the corridor covers 150 meters on each side of the road. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn àdúgbò tí ó ti dàgbà, corridor yìí tá à ń pè corridor yẹn, ó cover just only 150 meters right and left, from here to here, road and service and safety. Àwọn yẹn, ẹ̀ tó bá ti fall síbẹ̀, ó wà affected. From the right, 150, 75 meter here, 75 meter here, ẹ̀ tó bá ti kó sínú ẹ̀, ó wà affected. Cover 150 meters on each side of the road. 75 meters for the right of way, 75 meters for the right of way, and additional 75 meters at the safety and service corridor. Ó ní another 75 meters yìí wípé àdúgbò tó wáyé pé wọ́n ti kọ́ ilé sí o, This 150 meters yìí nìkan ò làwọn bá ní ò làwọn bá lẹ́jọ́. This standard follows international best practices for major highways, providing room for utilities, service lanes, drainage, and community. It also ensures the communities along the route. It also ensures that communities along the route will have secondary entryways and can move freely with their areas without paying tolls on the expressway. Ẹjọ́ mi yẹn pọ̀. Question 11. Wọ́n ní who will benefit from the corridor and how will the land be used? Who will benefit from the corridor? Like this is the corridor, 75 meter here. Láwọn àdúgbò tó bá ti dàgbà ní o, 75 meter here for service and safety corridor ní 75 meter yẹn, 75 meter for road. Ní pé wọ́n ní àwọn ló máa jàǹfààní ẹ̀. The corridor, ìjọba sọ pé the corridor will be open to verified investor. The corridor will be opened to verified investors through a transparent public-private partnership framework. The aim is to attract aim àwọn lórí ẹ̀ ni wípé is to attract logistics hubs, housing estates, service areas and light industrial clusters that create jobs and raise property values in adjoining communities. The government's goal is sustainable development that benefits residents and wider economy. Question 12. How is the government ensuring fairness and transparency in the compensation and acquisition process? Question 12 ní answer ni pé all affected structures have been surveyed, numbered, and documented, and property owners are being verified before payments are made. Ní pé all affected structures, ìwọ tó ń bá yẹ pé wọ́n affect jẹ́ pé ó wà affected nínú ibi báyìí ní oní 75 ilé nínú kì í ṣe 75 tán àwọn eléyìí ti gbowó tí wọ́n ní àwọn eléyìí ti gbowó tí wọ́n ti pẹ́ pé Senator Abiola, àwọn senator wípé Senator Rasheed Ladoja wọ́n ti sanwó fáwọn tó wà ní 75 meter ti road yìí, but wọ́n tó wà níbi eléyìí service road ní corridor eléyìí. Wọ́n ní all affected structures have been surveyed, numbered and documented, and property owners are being verified before payment. Wọ́n máa verify document wọn kó tó di pé wọ́n sanwó fún wọn láwọn ẹ̀tàn bá wà affected. The compensation process is governed by state acquisition laws, ensuring fairness and traceability at every stage. To date, about 800 million naira has been paid to verified claimants. To verified claimants. Tán rí ọ pé tán verify pé lóòótọ́ ló ní nǹkan bẹ́ẹ̀. With further disbursement scheduled as assessment conclude. The government encourage residents to use official communication channels for any clarification or grievance. Question 13. If compensation was already paid during Governor Rashidi Ladoja administration, why is the government compensating people again?